Fún gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé kí wọ́n drop part three, Ìyá part three, ẹ lọ fọkàn balẹ̀. Ẹ lọ ṣe kí ni? Ẹ lọ fọkàn balẹ̀. Tẹ́ bá fẹ́ kí wọ́n drop Ìyá part three, ẹ comment ẹ̀ sí under comment section. Ẹ sọ pé Ìyá part three, ẹ comment ẹ̀ dáadáa. The more tẹ́ bá ṣe comment, the more tí wọ́n máa ṣe mọ̀ pé yes, ẹ ti ready láti wò. Fún gbogbo ẹ̀yin tẹ́ bá ń follow mi, mo drop fídíò kan ní bí ọjọ́ 3 sẹ́yìn lórí Ìyá part one and two tí mo sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti subscribe sórí channel yìí, ẹ sáré tẹ subscribe button nísàlẹ̀ ní kíákíá so that àwọn fídíò tí n bá tún drop, ẹ máa máa tètè rí wọn. Lórí fídíò Ìyá part one and two tí mo sọ̀rọ̀ lórí ẹ̀ láìpẹ́ bí ọjọ́ 3 sẹ́yìn tí mo post, àwọn èèyàn wọ́n fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí mi. Wọ́n sọ̀rọ̀, àwọn èèyàn sọ pé àwọn ò gbà pẹ̀lú nǹkan tí mo sọ yẹn. Ah, la bá ń fà là ń fà, mo wá ní gbogbo nǹkan tẹ́ ẹ sọ yìí, èmi nìkan kọ́ ni màá dá gbọ́. Mo fẹ́ kí àwọn tèmi online káwọn náà kàn ṣe kí ni, káwọn náà kàn gbọ́. Ẹ jẹ́ ká gbọ́ eléyìí tí àlàyé kọ̀kọ̀ sọ. Ó ní, "The man is not at fault to my own perspective." Ṣé ẹ̀ ń gbọ́? "The man is not at fault in my own perspective because there is always pressure from the wife to the father, especially once there is no money in the marriage." Ṣé ń gbọ́? Wọ́n ní tí kò bá ti sówó nínú marriage, pressure máa ń wà lórí ọkùnrin gan-an. Ṣó parọ́ àbí òótọ́ ló sọ? Fún ẹ̀yin obìnrin, ẹ máa gbọ́ o. Ó tún sọ pé, "Bàbá, too much pressure can make a man run from responsibility. Bro, I'm talking from experience. God should not let us be victim of it anymore." Ìyẹn túmọ̀ sí wípé ẹni tó ń sọ̀rọ̀ yìí, ó ti marry, ó ti bímọ, ó mọ nǹkan tó ń sọ, ó ń sọ̀rọ̀ láti experience. Ó ní, "There was a time things are not flowing well and my wife keep pressuring me, so my only plan is to just run away for a while, but it only took God control for me not to do so. That's because I too love my daughter and I cannot do anything without her, so I stay and I keep praying." Fún gbogbo ẹ̀yin tẹ́ ń jọ́jọ́ ọkùnrin yẹn pé ó lọ, ó lọ, ó lọ láì bí orí tó sọ́ngi, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ o. Ẹ mọ̀ bóyá torí owó tí ò sí, ìyàwó yẹn ti fi pressure pa, ó ti nag, ó ti nag, ọ̀rọ̀ ayé gan ti súnmọ́ yẹn ló ṣe wò pé jẹ́ kí n wówó lọ. Lóòótọ́ nǹkan tó ṣe kò dáa, ó lọ láì sọ. That is one big problem tí mo rí nínú gbogbo nǹkan tó ṣe yẹn. Ṣe rí èèyàn tó ń sọ̀rọ̀ yìí nìsín, ó ti marry, ó ti bímọ, ọkùnrin lẹni tó ń sọ̀rọ̀ yìí o. Ẹ jẹ́ ká dà á wò ó, ká wò dáadáa. Nice story to meditate on. I have watched the movie part one and part two. Ẹni tó send message yìí sí mi àtòrí WhatsApp ni wọ́n wo fídíò yẹn lórí YouTube, wọ́n wá send message. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá fẹ́ comment ẹ̀ ní nọ́mbà mi, ẹ comment ẹ̀ sí comment section. Gbogbo wọn tẹ́ bá sọ, a máa jọ fi jíròrò lórí fídíò tó bá tún bọ̀ tí mo bá fẹ́ gbé jáde. Ṣé gbọ́ nǹkan tárákùnrin yìí sọ? Ẹ wò gbogbo message yẹn rèé, gbogbo nǹkan tó sọ, ẹ jẹ́ ká wò ó. Ṣọ́kùnrin yẹn wà at fault lóòótọ́? Ẹ a mọ̀ pé nǹkan tó ṣe yẹn ò dáa, ṣùgbọ́n tá a bá wò ó from the other side, gbogbo ẹ̀bi náà kọ́ ni a máa máa sọ pé ẹ̀bi ni. Tí ọkùnrin ò bá lówó lọ́wọ́, ó rí bó ṣe máa ń rí lára. Ah, kò dá sà, kò dá mà, bí ọkùnrin ṣe máa ń feel tí ò bá ní owó lọ́wọ́. Ah, mi ò gbàdúrà ẹ̀ fún ọ̀tá mi, nítorí pé everybody ló mọ̀ pé men are providers. Obìnrin náà gbúdọ̀ support, kì í ṣe ọkùnrin ló gbọ́dọ̀ máa gbé gbogbo ẹrù yẹn lórí. But tí kò bá sí owó lọ́wọ́ ọkùnrin, èmi kan tí mi ò tí ì máa rí, tí kò bá sí owó lọ́wọ́ mi, mo mọ bó ṣe máa ń rí. Ẹ sà, ẹ mà, ẹlòmíì tún send voice note sí mi. Ẹ jẹ́ ká jọ gbọ́ voice note eléyìí. Eléyìí tún bá mi fà á, ó tún pọ̀ ju èyí tí alákọ̀ọ́kọ́ ìkan sọ lọ. Ẹ máa gbọ́ o.
Ọ̀gá, nǹkan tó ń sọ gbà kí ni mi, I no gree. The way tí ọmọ yẹn gan ṣe wá gan kò wá okay. Ah, ó fọmọ́lẹ̀ láti jọ wá dé wá ń ṣe bíi pé what you did, kò sí pé wọ́n ṣe irú ẹ̀ rí. Kò make sense na. If you be the woman, shey you fit accept am?
You see this life, eh? Tá a bá gbàgbé ọ̀rọ̀ àná, àní rẹni bá ṣeré. The man is remorseful. She doesn't want to move on. She's still dwelling in the past.
Kò sẹ́ni tó sọ pé nǹkan tó ń ṣe yẹn, nǹkan tó ti go through, pé kò go through ẹ̀. Her feelings are valid, but she went out of way. Ó lọ assault man yẹn. Nǹkan tí man yẹn ṣe ò dáa because he didn't communicate his movement before leaving, which is very bad. Àwọn méjèèjì náà lọ ní fault, but fault tó pọ̀ jù, ọwọ́ woman yẹn ni, because ó ti go out of the way, ó ti rú òfin, ó tún wá assault man yẹn, embarrassment, ó tún parọ́ fáwọn ọmọ yẹn. So a lot of things, tabaníkà wo emotions yẹn ló fà wá, but it is better to correct things early when it is still repairable. Ká ló ti gbà fún man yẹn sí ni, tó ti gbà, man yẹn máa tọ́jú ẹ̀ gan, because man yẹn is very sorry. Nobody is above mistake and all of that, but since yóò dẹ̀ ti gbà yẹn, aláàrẹ ti padà jẹ̀bi, so wọ́n dẹ̀ ti dájọ́ court. So brother, so wọ́n ké lọ́ọ̀yà náà sọ fún pé gbogbo eléyìí tó ń ṣe yìí, ó lè padà jẹ̀bi o. So kí ló padà ṣẹlẹ̀? It's just normal logic. Kò sí pé bóyá kéèyàn wà sentimental ńbẹ̀, kò sí nǹkan kan tó wà sentimental ńbẹ̀. It's just pure logic, pure logic ni, and it is reality. Gbogbo eléyìí tó ń ṣe yẹn, emotions, court ò rí gbogbo yẹn rò. Tó bá fẹ́ dájọ́, they won't listen to your emotions. That's it. Ẹ ti gbọ́ ohun kan tí a jọ sọ lórí fóònù. Ó ní pé ọkùnrin ọkọ̀ lè wá bó ṣe wù ú, kó kọ̀ wá sọ pé òun fẹ́ wọnú ayé àwọn ọmọ yẹn. Mo ti sọ nínú fídíò tí mo kọ́kọ́ drop, mo ní man yẹn is sorry. Ẹ tún gbọ́ nínú nǹkan tí mo sọ fún sí, mo ní man yẹn is very sorry. Ó wà sorry. Tí woman yìí bá fi lè gbà padà, man yẹn máa tọ́jú ẹ̀ gan. Man yẹn máa tọ́jú Mide Martins. Ó ti lówó, ó ti lọ ṣiṣẹ́, ó dẹ̀ wà sorry, ó fẹ́ padà wá. A ti gbà pé nǹkan tó ṣe ò dáa. Ìwọ náà gbà pé Mide Martins ò fẹ́ gbà pé nǹkan tó ń ṣe ò dáa rárá rárá rárá, kò fẹ́ gbà, which is very bad. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jẹ́ káwa náà máa fi àwọn èèyàn sínú shoe tiwa. Ọ̀rọ̀ yẹn títàn wá sì sọ̀rọ̀ tó pọ̀, ẹ jẹ́ ká tún máa bá lọ.
I'm thinking something. What you are saying is true, but I'm thinking ó lè jẹ́ pé oògùn gan ló ń lò fún àwọn ọmọ yẹn, tó àwọn ọmọ yẹn ló ń ba gbogbo ẹ̀ jẹ́. Torí mo rò pé tí àwọn ọmọ yẹn torí wọn bá pé, tó bá yẹ pé àwọn gangan lọ́lọ́ báyẹn wọn pé, "Mummy o, ẹ gba daddy padà, ẹ má bínú, kan ti ṣe báyìí, wọ́n ti ṣe báyìí," he has seen himself o. Oh yeah, I'm very sure Mide will calm down and agree. But because àwọn ọmọ yẹn gan, wọ́n ya ilé tí kíkún, they are so so heartless. Wọn ò dẹ̀ rò pé àwọn gan máa bímọ. Obìnrin náà dẹ̀ làwọn náà. Ṣó fún mi, it's just like maybe it's just because it's film ṣá, because mi ò ever rò pé ó yẹ káwọn ọmọ máa ṣe bẹ́ẹ̀. Kọ́tọ́kọ̀ mi sọ fún pé ó lè jogún ni wọ́n ń lò fáwọn ọmọ yẹn ṣá. Anyways, ó dẹ̀ lè má jogún.
Ogun báwo? There is nothing diabolical in this film now. It's just pure reality. Àwọn ọmọ wọn love ìyá wọn, but the fact that ó parọ́ pé bàbá wọn ti kú láti ilẹ̀, ẹ̀bẹ̀ wo ló fẹ́ kọ́ máa bẹ̀, kọ́ máa bẹ̀ yá pé ẹ gba daddy padà, ẹni tí ò tiẹ̀ fẹ́ rí tó ń lé dànù? So àwọn dẹ̀ wò pé jẹ́ ká lọ máa rí máa yìí secretly, ká fi lè mọ̀. Ó tún rán thug. Ká ló tiẹ̀ ṣe pé kò bá wọn jà sí ni. Ó yá o, ẹ lọ rí wọn, mi ò wà against ẹ o, but ẹ ṣáà padà wálé o. Ẹhẹ́n, but ó mú violence mọ́, kò fẹ́ káwọn ọmọ yẹn bọ́ta. Àwọn ọmọ yẹn ti kọjá eléyìí tó kéré jù ní wọn, bóyá ló máa wà 25 years now. Àwọn ọmọ wọn ń ṣọmọ kékeré náà, ó yẹ kán àwọn yẹn gan wọ́n ti tó marry náà, kọ́ lọ lé ọkọ wọn náà. Tá bá marry, ṣé ó máa ní pé òun fẹ́ kó tẹ̀lé wọn ni? Àbí ó like àwọn ọmọ ẹ̀, ṣe máa ní kọ́ má marry, ṣé òun ló fẹ́ fẹ́ wọn ni? So that's life.
Well, aside that, a good content you have, bro. I like your say on this movie. Very nice. Up, up, way. I'll see you at the top, bro.
Òun lẹ ti gbọ́ yẹn. Ẹ ti gbọ́ bí èmi àti arákùnrin yìí bá ṣe ń fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀. Ó kọ́kọ́ sọ pé ẹ ṣé ọkùnrin yẹn máa wá bó ṣe wù. Ìgbà tí mo ṣàlàyé fún oyè, a ti gbà pé nǹkan tọkùnrin yìí ṣe ò dáa náà, ṣùgbọ́n ó ń tọrọ ìdáríjì Ọlọ́run gan. À ń ṣe Ọlọ́run, ó ń dáríjì wá. Mélòó mélòó àwọn èèyàn, kí ló dé? Gbogbo owó tó ti ná, gbogbo ìyà tó ti jẹ lórí àwọn ọmọ yìí, àsìkò ti tó láti jèrè wọn. Ó tá bá sọ pé èèyàn fẹ́ jèrè ọmọ, ṣó mìíràn pé o fẹ́ kó wọn sí abẹ́ ẹ ni? Àwọn ọmọ yẹn, wàá jèrè wọn without the father or with the father, wàá jèrè wọn. Kí ni nǹkan tá à ń pè ní kéèyàn jèrè ọmọ? Káwọn ọmọ yẹn tọ́jú ẹ padà náà kọ́ ni? Wọ́n lè tọ́jú ẹ, kó tún tọ́jú bàbá gan.
Bàbá yẹn gan máa tún tọ́jú ẹ̀ because nǹkan tó ṣe ò dá, ó dẹ̀ wà sorry, ó ti ready láti make amends. So ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ mi tó tún sọ bí ó sọ pé òun wò pé bóyá wọ́n lo oògùn fáwọn ọmọ yẹn. Kò sọ̀rọ̀ oògùn nínú fíìmù yìí. This is reality. Nǹkan tó ń ṣẹlẹ̀ là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Kò sẹ́yìn kankan tó ń lògùn fẹ́ni kankan. Ọkùnrin yẹn gan wá láti lògùn. Tó bá jẹ́ pé oògùn lọkọ yẹn lò láti fáwọn ọmọ yẹn ni, wọn ò tẹ̀ ní rántí ilé ìyá wọn mọ́. Á ti lògùn fáwọn ọmọ yẹn, wọn ò ní rántí àdírẹ́sì ilé ìyá wọn mọ́. Ìyá gan ò ní rántí àwọn ọmọ yẹn mọ́ tó bá jẹ́ pé ó fẹ́ lògùn ni. Kì í sọ̀rọ̀ oògùn lélẹ́yìí. Ṣó yé yín bẹ́yẹn? So ẹ ṣé gan fún gbogbo ẹ̀yin tí ẹ send àwọn comment yìí sí wa lórí WhatsApp, àti ẹni tó sọ̀rọ̀ ní àkọ́kọ́ tó sọ pé òun ti bímọ, ó dẹ̀ ti níyàwó. Oríṣiríṣi nǹkan ni ọkùnrin ń face. Gbogbo fídíò yìí kì í ṣe pé bóyá a fi ń support ọkùnrin o, àbí bóyá pé nǹkan tọkùnrin yẹn ṣe dá o. A kàn ń wò ó ni, à ń gbéléra wọn wò because ìyá yẹn náà ti jìyà. Ṣùgbọ́n tí ẹni tó bá jàre tẹ́lẹ̀ tó bá ti ṣe yánmayànmá, ó máa padà jẹ̀bi ni. Téèyàn bá ti kúrò ní ìlà, tó ti kúrò ní ìlà òfin, nǹkan tó yẹ kó ṣe tó ò ṣe lásìkò, ó máa ń padà jẹ̀bi ni. Fún ẹ̀yin obìnrin, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí emotions wa kó take over gbogbo nǹkan tá a bá ń ṣe. Ẹ jẹ́ ká máa kọ́gbọ́n láti ara àwọn fíìmù yìí. Mo like pé ẹ̀yin obìnrin náà bẹ ṣe ń wò ẹ like bí story yẹn ṣe end fún Mide Martins. Ẹ̀yin náà, ẹ má ṣerú ẹ o. Tí ọkùnrin bá lọ, tó bá padà dé lọ́jọ́ iwájú, ó máa dùn yín. Ṣùgbọ́n Ọlọ́run gan à ń ṣe òun dáríjì wá. Tẹ́ ẹ bá ti mọ̀ pé ẹ fẹ́ gbà padà, ẹ kúkú sọ pé kó máa lọ, ẹ fẹ́ mọ́, ju kẹ́ wá lọ máa rán tọ́ọ̀gì sí, kọ́ máa nà, kọ́ máa ṣe léṣe, kọ́ máa kidnap ẹ̀. Ẹ ti rú òfin o. Tẹ́ bá dẹ̀ dé kóòtù, adájọ́ ò ní gbọ́ gbogbo ẹkún tó bá ń sun o, nítorí pé àsunkún rojọ́ ilé ló ń tú o. Àwọn adájọ́ wọn ò rí gbogbo yẹn ro, wọn ò gbọ́ kankan, wọ́n ti gé tí wọn lọ o. Ẹni tó bá rò pé òun máa fi ẹkún wìn, irọ́ ni o. Lórí ẹ, lórí ẹ dátì ẹ mọ̀. Ẹ ṣé tẹ́ ń wò wá. Ẹ jọ̀ọ́, ẹ subscribe sórí channel yìí. Orúkọ tèmi náà ni Ọ̀gá Israel. Ẹ channel mi ti dé, àti dé padà. Zazu àti dé padà. Ẹ ṣé gan tẹ́ ń follow wa. Màá rí yín nínú fídíò tí mo bá tún máa gbé jáde. Ó dàbọ̀.